Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I don't think
Ìyẹn ní gbogbo
because
Non.
Kẹ́rí kẹ́rí kẹ́kẹ́. Kẹ́rí kẹ́rí kẹ́kẹ́. Kẹ́rí kẹ́rí kẹ́kẹ́. Kẹ́rí kẹ́rí kẹ́kẹ́. Àyìndé kéré fún. Ọba ní bọ́lá ṣe ló kéré fáwọn ọmọkùnrin pẹ̀lú obìnrin. Kẹ́rí kẹ́rí kẹ́kẹ́. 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 Àyìndé pèdè fún. Ọba ní bọ́lá ṣe ló pèdè fáwọn ọkùnrin pẹ̀lú obìnrin o. Kẹ́rí kẹ́rí kẹ́kẹ́. Àyìndé Wàsíù ọba ní bọ́lá ṣe o, wẹ́ẹ́sẹ̀ ṣòkúndé. Àlàájì tó mẹ́ta bàbá mi gan. Káwọ́ sọ ọlọ́run ọba tó tó. Bàbá lọ́pẹ́ tí mo wọ̀ ẹ́ máa ṣòkiri. Ire ló ń ṣe àjì àjìdé. Bàbá rí ohun tó bá rú ẹ lójú. Ẹ jẹ́ ká kúnlẹ̀ síwájú ọlọ́run ọba. Káwọ́ sọ Elédùmarè tó dá gbogbo wa sáyé. Ìtorí ìdí mi, ìyá tó bá lọ àmọ̀ kò rárá máa bí ó. Ẹni tó bá lọ àmọ̀ kò rárá máa fẹ́. Wọ́n tó bá lọ àmọ̀ kò rárá máa fẹ́. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ ọ̀rajà rẹ̀ òṣì o. Pápá òṣìṣẹ́ àtẹ̀mọ́lá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.